Kí wa pé a kú dédé àsìkò yìí níbi yòówù kẹ́ ti láǹfààní látún ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV 2, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ mú ìròyìn wá lájà balẹ̀ lórí bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, lókè òkun, káàkiri orílẹ̀‐èdè àgbáláyé. Ìkànnì kan gbòógì tó ṣe wípé òní àkọ́kọ́ tí mú ròyìn wá lájà balẹ̀ fún wa lórí bí nǹkan bá ti ń lọ. Ojú tẹ fún wa, ojú náà ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa, etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ìròyìn fún ti àsìkò yìí, òun náà la tún gbálé tá a gbàtà tá a gbóde tá a wá sí bẹ́ẹ̀ tá a darí gbogbo ẹ̀ sínú àkìtàn yìí tá a ní ká wá máa mú wá lọ́lọ́kan òjọ̀kan fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì yìí. Orúkọ oníròyìn yín òun náà ni Àyànfẹ́ Elédùmarè. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tí ń bẹ nínú ìròyìn tàsìkò yìí. Lórí ìdìbò ìpínlẹ̀ Ẹdó, ẹni tó jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú APC ló ṣe bẹ́ẹ̀ jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà tuntun. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe bẹ́ẹ̀ dáwọ́ ìdùnnú pẹ̀lú olùdíje sípò gómìnà ìpínlẹ̀ Ẹdó tó ṣe bẹ́ẹ̀ jáwé olúborí nínú ìdìbò náà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ti tẹ ọ̀daràn kan èyí tó ń tú irin ibojì tà fáwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún. Ọmọ ogun ilẹ̀ yìí kan ló ṣe bẹ́ẹ̀ fi ọ̀bẹ pa àjọ òṣìṣẹ́ civil defence kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní wọ́n bá lu òun náà lálùdákú. Ẹ jẹ́ kí àwọn lọ́balọ́ba ó fi ààyè kí wọ́n sì fi ọwọ́ sí orò gbígbé jáde kí ètò ààbò tó péye kó lè wà káàkiri ilẹ̀ Yorùbá. Àwọn àgbáríjọ ẹgbẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ náà sọ èyí di mímọ̀. Ọwọ́ ti tẹ àwọn ògbóǹtarìgì adigunjalè mẹ́ta kan tí wọ́n ń da ìpínlẹ̀ Ògùn àti agbègbè rẹ̀ láàmú ní ìpínlẹ̀ Èkó. Àwọn aláṣẹ àti olùdarí ilé ìtajà epo bẹntiró Bovas ó ní wọ́n ti fi ọwọ́ òsì júwèé lé fún ẹni tó jẹ́ máníjà wọn kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ẹ̀sùn pé ó gbé àwọn òṣìṣẹ́ ilé epo náà lọ sọ́dọ̀ babaláwo láti máa búra. Ìròyìn ti Biafra ní í ṣe ni àwọn ọmọ ikọ̀ IPOB wọ́n tún ti ṣe ìkọlù sí àwọn ọmọ ogun ilẹ̀ yìí kan pẹ̀lú bí Simon Ekpa bó ṣe ṣe àfihàn fọ́nrán náà lójú ayélujára rẹ̀. Ìròyìn ilẹ̀ òkèèrè báyìí. Lóòótọ́ ni pé kò síbi tí wọn kì í ti ń dáná alẹ́, ọbẹ̀ náà ló sì ṣe bẹ́ẹ̀ tó máa ń dùn jura wọn lọ. Níṣe ni ìṣẹ̀ṣe ti ṣe bẹ́ẹ̀ rán àwọn ọ̀dọ́kùnrin tán jẹ́ baálé ilé méjì kan lọ sí àjò àrèmábọ̀ látàrí pé ìyàwó wọn ó fi ọ̀bẹ ẹ̀yìn ó fi jẹ wọ́n níṣu. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ìròyìn náà báyìí. Ìdìbò ìpínlẹ̀ Ẹdó tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta tí ń ṣe ọjọ́ 21 inú oṣù tá a wà yìí ní í ṣe ni ẹni tó jẹ́ ọmọ oyè tó jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú APC yún All Progressives Congress ló ṣe bẹ́ẹ̀ tó jáwé olúborí. Lánàá òde yìí ó ní àjọ tó mójútó ètò ìdìbò nílẹ̀ yìí, èyún INEC, ni wọ́n ṣe bẹ́ẹ̀ kéde Okpebholo Monday gẹ́gẹ́ bí olùdíje tó jáwé olúborí sí ipò gómìnà ìpínlẹ̀ Ẹdó náà. Lọ́jọ́ Àbámẹ́ta tá a lò tán yìí ní ìdìbò náà ni ó wáyé pẹ̀lú bí àwọn olùdíje tí wọ́n lámìlaka tó jẹ́ mẹ́ta tí wọ́n jọ fi igagbága nínú ìta ti rí olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú ẹgbẹ́ òṣèlú Labour Party. Wàyí o, ẹni tó jáwé olúborí tó jẹ́ ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú APC òun náà ní Okpebholo Monday, pẹ̀lú bó ṣe já sí wípé nínú ìjọba ìbílẹ̀ 18 tó wà ní ìpínlẹ̀ ọ̀hún, níṣe ni Okpebholo ló gbìyànjú tó sì tiraka tó sọ ọmọ akin nínú ètò ti rí ìbò èyí tí òǹkà rẹ̀ jẹ́ 291,667, pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyún Asue Ighodalo, tó náà ṣe bẹ́ẹ̀ tó gbìyànjú tó sọkàn akin tó sì sọ ọmọkùnrin nínú ètò ti fi làkàlàkà tó sì ti rí ìdìbò èyí tó.
Tó tó 247,655. Bákan náà lẹ́ni tó jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú LP, èyún Labour Party, Olùmídé Àpáta, lòun náà ṣe bẹ́ẹ̀ tó ṣègbìyànjú tiẹ̀ náà pẹ̀lú bí agbára rẹ̀ bí ó ṣe mọ̀ nínú ètò tí rí ìdìbò èyí tó tó 22,763. Wàyí o, alága àjọ INEC, èyún Ọ̀jọ̀gbọ́n Mahmudu Yakubu, ó ní ó ṣe bẹ́ẹ̀ tó wá kéde olùdíje nínú ẹgbẹ́ òṣèlú APC, Okpebholo Monday, gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí fún ipò gómìnà ìpínlẹ̀ Èdó. Àmọ́ ṣá o, níṣe ni ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP, èyún Anthony Aziegbemi, ó ní ó ti kọ lẹ́tà síta gbangba tó sì ti fohùn lédè wípé irọ́ tó jìnnà sóòótọ́ ó ní ìgbésẹ̀ tí àjọ INEC gbé lásìkò ìdìbò èyí tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta yìí. Ó ní pẹ̀lú bí nǹkan ṣe rí yìí, látàrí bí wọ́n ṣe kéde Okpebholo gẹ́gẹ́ bẹ́ni tó jáwé olúborí, ó ní ó ti lọ́wọ́ kan èrú nínú, àti pé àwọn INEC ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gba àbọ̀dè fún ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú wọ́n ṣe ti yín ìbò ẹgbẹ́ òṣèlú PDP náà sẹ́yìn tí wọ́n sì fi ṣe àǹfààní fún ẹgbẹ́ òṣèlú APC. Bákan náà ni ó ti ń káàkiri gbogbo ayélujára báyìí pẹ̀lú bí àwọn olólùfẹ́ àti alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú PDP bí wọ́n ti ṣe ń ṣe ìfẹ̀hónúhàn káàkiri ìpínlẹ̀ ọ̀hún lórí wípé ó ti lọ́wọ́ kan jà mọ́ nínú pẹ̀lú bí ẹni tó jẹ́ Okpebholo náà bó ṣe jáwé olúborí. Wọ́n ní èrú ti wà níbẹ̀, àwọn sì ti ń gbé ìgbésẹ̀ láti fi ẹsẹ̀ òfin tọ ìkéde èyí tí alága àjọ INEC náà tó ké gẹ́gẹ́ bíi pé Okpebholo ló ṣe bẹ́ẹ̀ tó jáwé olúborí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe bẹ́ẹ̀ dáwọ́ ìdùnnú tó sì ti ránṣẹ́ ìdùnnú sí olùdíje sípò gómìnà ìpínlẹ̀ Èdó tó ṣe bẹ́ẹ̀ tó jáwé olúborí nínú ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí àlàyé èyí tí ẹni tó jẹ́ olùdámọ̀ràn fún ààrẹ lórí ètò ìròyìn àti ìlànà àtẹ̀lé, Báyọ̀ Ọ̀nànúgà, ó sọ ọ́ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ló fi ìdùnnú rẹ̀ hàn àti bínú rẹ̀ ṣe dùn tó pẹ̀lú bí ó ṣe jẹ́ pé ẹgbẹ́ òṣèlú ọ̀hún tó wà ní ẹgbẹ́ tó ń darí orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ òun ló tún ṣe bẹ́ẹ̀ jáwé olúborí nínú ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ Èdó. Ó ní èyí ń ṣe àfihàn wípé ẹgbẹ́ náà ó ní ó ń ṣe èso rere táwọn ará ìlú tí wọ́n sì fẹ́ràn ẹgbẹ́ ọ̀hún pẹ̀lú wọ́n ti ń ṣe àtìlẹ́yìn wọn ní gbogbo ìgbà àti òrèkóòrè fún àwọn tí wọ́n jẹ́ olùdíje látinú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Gẹ́gẹ́ bí àlàyé tó ṣe, ó sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló ti lu gbogbo àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC lọ́gọ̀ọ́ ẹnu nílé lóko àti ti ìpínlẹ̀ Èdó lápapọ̀ pẹ̀lú gbogbo àwọn gómìnà gómìnà tí wọ́n wà nínú àṣà ẹgbẹ́ òṣèlú APC náà pẹ̀lú wọ́n ṣe ṣe àtìlẹ́yìn fún ẹni tó jáwé olúborí ọ̀hún láti dé ipò gómìnà. Ó wà ní wàyí o, Okpebholo Monday ó ti ṣe bẹ́ẹ̀ jáwé olúborí báyìí, ń fẹ́ kó rí ipò yìí gẹ́gẹ́ bíi pé ipò ìdílé ni. Ó ní ní táwọn ènìyàn torí ẹ̀ dìbò sí yín fún, ó ní kí o gbójútó kó sì mú sàlóògùn pẹ̀lú ìtẹ̀síwájú àwọn ènìyàn ìpínlẹ̀ Èdó. Bákan náà ló tún sọ wípé kí ẹni tó jẹ́ olùdíje sí ẹni tó jáwé olúborí náà kí ó túbọ̀ kó àwọn ènìyàn rẹ̀ tó kù tí wọ́n jọ jẹ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú míì kó kó wọn mọ́ra kí ìtẹ̀síwájú àti ìdàgbàsókè kó lè wà ní ìpínlẹ̀ Ẹdó, kí wọ́n má ṣe ní ẹlẹ́yàmẹ̀yà tàbí òní ẹgbẹ́ sí ẹgbẹ́, kí gbogbo wọn parí pọ̀ láti gbé ìgbésẹ̀ akin kí ìpínlẹ̀ Ẹdó náà kí ó lè máa tẹ̀ síwájú nínú ohun rere. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi mà ti ṣe bẹ́ẹ̀ tẹ ọ̀daràn kan èyí tó ń tú irin ibojì òkú tà ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí àlàyé tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi, Ahmed Wakili, tó ṣe, ó sọ di mímọ̀ wípé ọ̀daràn ọ̀dọ́kùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Dauda Saidu, ẹni ọdún 21, ó ní ọwọ́ bàbá yìí lẹ́ni tí wọ́n ló ti jingiri nínú bí ó ṣe máa lọ sí ibojì àwọn Kìrìsìtẹ́nì èyí tí wọ́n pè ní Yewa Christian Cemetery tó wà ní Bauchi, pẹ̀lú bá ṣe ní ó máa ń wú sàárè àwọn òkú tó sì máa ń tú irin inú òkú náà tí máa ń tú tà fáwọn ènìyàn. Gẹ́gẹ́ bí àlàyé tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá náà ṣe, ó ní ní ogúnjọ́ oṣù tá a wà yìí, ó ní ọwọ́ ṣe bẹ́ẹ̀ tó bá Daudu Saidu yìí, ẹni ọdún 21 náà, lẹ́ni tí wọ́n sọ wípé ó lọ ń fo Ibojì òkú, tó sì ń tú irin ọ̀wọ́n irin tí wọ́n fi ń wọn òkú sílẹ̀ tí ń tú tà fáwọn ènìyàn. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá Ṣáídù lẹ́nu wò, ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni òun máa ń wúrú wà yìí, tó sì já sí wípé owó tí wọ́n bá ń ta àwọn irin náà fún àwọn àṣàbólà àṣàrin ó ní ₦9,500. Ó sọ di mímọ̀ pé nígbà míì tí ọwọ́ ajé náà tí ó bá wá tí ajé bugbájẹ, níṣe ni òun tún máa ń rí owó náà ni òun máa ń rí irin náà tà ní ₦12,000. Ó ní nígbà míì tí ajé bá sì dẹnu kodò tí kò sí ọjà, níṣe ni òun tún máa ń ta irin náà ní ₦5,000. Ǹjẹ́ kí wàá ló máa ń fi àwọn owó tó fi ń ta irin yìí ṣe? Ó ní níṣe ni òun fi máa ń ra igbó àti oúnjẹ tí òun máa ń jẹ sí ikùn òun. Wàyí o, ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún, ó ní àwọn ti fi páńpẹ́ òfin mú báyìí, tó sì ti wà ní àtìmọ́lé àwọn. Láìpẹ́ yìí àwọn yóò dojú rẹ̀ kọ ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìdígunjalè tí wọ́n fi kàn ọ̀hún. Ọmọ ogun ilẹ̀ yìí kan ló ṣe bẹ́ẹ̀ pa ọ̀kan lára àjọ Civil Defence ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní àwọn ará ìlú Tinubu náà ni wọ́n bá lù ú ní àlùdákú. Gẹ́gẹ́ bí àlàyé tí àwọn tí ọ̀rọ̀ ṣojú wọn ní ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n ṣe pẹ̀lú wọn ṣe ní ká fi orúkọ bọ àwọn ní àṣírí lórí bí ìṣẹ̀lẹ̀ náà bí ó ṣe gbomijé ní ojú ẹni. Wọ́n sọ di mímọ̀ wípé arákùnrin tó jẹ́ ọmọ ogun ilẹ̀ yìí kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Abubakar, ó ní ó ṣe bẹ́ẹ̀ pa ìkan lára àwọn àjọ Civil Defence ìpínlẹ̀ Ọ̀yọ́ tí orúkọ tiẹ̀ ń jẹ́ Ọlápàdé Ṣẹ́gun. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní ní Bódìjà tí ń ṣe ìlú Ìbàdàn, olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, nílé ìgbafẹ́ kan, ó ní èdè àìyedè ti bẹ́ sílẹ̀ láàrin Abubakar àti Ọlápàdé, nínú èyí tí wọ́n sọ wípé Abubakar náà ló fa ọ̀bẹ dágà rẹ̀ yọ tó sì ti bọ Ọlápàdé lẹ́gbẹ̀ẹ́, tẹ́jẹ̀ sì ń sọ sọ̀sọ̀sọ̀ títí tí ẹ̀mí fi bọ́ ní ara rẹ̀. Bó ṣe fẹ́ gbìyànjú láti bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ kó júbà ìwòrò èyàn pé kó fi ààyè tó ti ṣekú pa ènìyàn náà sílẹ̀, níṣe ni àwọn ènìyàn ya bo ọmọ ogun ilẹ̀ yìí ọ̀hún tí wọ́n sì lu ọ náà títí títí tí ó fi di wípé ó fẹ́ dákú mọ́ wọn lọ́wọ́. Àsìkò yìí gan-an ó ní àwọn ọmọ ogun akẹgbẹ́ rẹ̀ ni wọ́n ya bo ibi ilé ìgbafẹ́ ọ̀hún tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ gba arákùnrin wọn Abubakar náà sílẹ̀, nínú èyí tí àwọn tó kù náà sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ẹsẹ̀ fẹ́. Wàyí o, ìgbìyànjú àwọn oníròyìn láti bẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí sọ̀rọ̀, ìyún Onyema Nwachukwu, òní ó já sí pàbó pẹ̀lú bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ kò ṣe lọ tí kò sì fèsì sórí àwọn àtẹ̀jíṣẹ́ tí wọ́n fi ránṣẹ́ sí. Bákan náà ni ọmọ ṣèrí pẹ̀lú tàjọ Civil Defence náà, Babáwálé Àfọlábí, tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tiẹ̀ náà tí kò lọ. Ṣùgbọ́n àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ni níṣe ni ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún àwọn pẹ̀lú bí Ọlápàdé Ṣẹ́gun náà bí ó ṣe pàdé ikú òjijì rẹ̀ ní ilé ìgbafẹ́ náà. Ẹ jẹ́ kí àwọn lọ́balọ́ba ó fọwọ́ sí orò gbígbé jáde kí ètò ààbò tó péye lè wà nílẹ̀ Yorùbá. Àgbáríjọ àwọn ẹlẹ́sìn àbáláyé àwọn náà sọ èyí di mímọ̀. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ààrẹ àwọn ẹlẹ́sìn àbáláyé, ìyún the International Council of Ifa Religion, ìyún ààrẹ ẹgbẹ́ wọn Fáyẹmí Fákáyọ̀dé, tó sọ èyí di mímọ̀ lásìkò tí wọ́n ń ṣe ọdún Orò lágbàáyé ní ààfin Asẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn tó wà ní ìjọba ìbílẹ̀ Ìṣẹ́yìn ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí àlàyé tí Fáyẹmí Fákáyọ̀dé ṣe, ó ní Orò ó ní ó jẹ́ òrìṣà kan gbòógì tó máa ń dáàbò bo ìlú ní ilẹ̀ Yorùbá ní ayé àtijọ́ kó tó di wípé gbogbo nǹkan doríkodò báyìí tí wọn kò ka ìṣẹ̀ṣe kún mọ́. Ó ní ìlú kọ̀ọ̀kan tí ọba bẹ̀ tó bá ti fi àyè sílẹ̀ láti máa gbé orò jáde, ó ní níṣe ni ètò ààbò bẹ̀ máa ń gbópọn, torí wípé ó máa ń dáàbò bo àwọn ọmọ ìlú rẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ burúkú àti oníṣẹ́ láabi, pàápàá jùlọ bí ìjínigbé àti ìpànìyàn bó ṣe pọ̀ ní òde báyìí. Lásìkò tó ń sọ ọ̀rọ̀ yìí, kò ṣàìsọ di mímọ̀ wípé orò náà níbi tí ó lágbára dé, ó lè máa bá a dá sí ètò òṣèlú gbé wípé olùdíje sípò kan àbí ẹni tó bá wà ní agbami òṣèlú kan tó bá wu ìwà tí kò dáa, níṣe ni orò náà ó ní yóò dájọ́. Ó sọ di mímọ̀ wípé nǹkan àbáláyé àwa Yorùbá tó jẹ́ ogún ìní wa tó yẹ ká ṣe pàtàkì rẹ̀ ká sì mọ ọ̀ṣọ́ rẹ̀ lò, ó ní orò jẹ́. Ó ní ṣùgbọ́n àwọn ẹ̀sìn àjòjì àti ẹ̀sìn míì wọn ló ti ṣe bẹ́ẹ̀ gba gbogbo nǹkan tó jẹ́ nǹkan ìṣẹ̀ṣe yìí ní ọwọ́ àwọn ọmọ káàárọ̀ òjíire. Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn orí adé kọ̀ọ̀kan tó wà ní ilẹ̀ Yorùbá pé ẹja fojú sùnùkùn wo ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ fi àyè gba àwọn nǹkan yìí, ìtúsílẹ̀ àti òmìnira tó péye yóò máa wà ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ariwo kò sí ètò ààbò tó ti ń jà rìnrìn káàkiri àárín àwọn ọmọ káàárọ̀ òjíire náà. Ọwọ́ ti ṣe bẹ́ẹ̀ tẹ àwọn ògbóǹtarìgì adigunjalè mẹ́ta kan tí wọ́n da ìpínlẹ̀ Ògùn àti agbègbè rẹ̀ láàmú. Gẹ́gẹ́ bí àlàyé tí Ọmọlọ́lá Odùtọ́lá tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tó ṣe, ó ní àwọn adigunjalè mẹ́ta kan ó ní wọ́n ń domi àlàáfíà agbègbè tí wọ́n pè ní Ejìnrìn tí ń ṣe ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń dà á láàmú pẹ̀lú bí wọ́n ṣe jẹ́ kí àwọn olùgbé agbègbè náà kí wọ́n rí oorun sùn, kí wọ́n sì fi ẹ̀dọ̀ wọn sórí òróǹro. Gẹ́gẹ́ bí àlàyé tó ṣe, ó ní ọwọ́ tẹ Kọ́dírì Yusufu nígbà tí wọ́n ta àwọn lólobó wípé ó wà ní agbègbè náà nínú èyí tí wọ́n ti fi páńpẹ́ òfin mú Kọ́dírì Yusuf tó jẹ́ ní 30 ọdún yìí. Ó ní wọ́n tẹ̀ nínú dáadáa, tó sì ṣe bẹ́ẹ̀ jẹ́wọ́ wípé àwọn ènìyàn àwọn tó kù ní àwọn wà ní ibùbá táwọn fi ṣe ilé tí àwọn ń kó àwọn nǹkan èròjà ìdígunjalè àwọn sí. Ìtàn sọ wípé ó wà ní Ìdí Òro ní Mushin tí ń ṣe ìpínlẹ̀ Èkó. Wàyí o, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn bá ta mọ́ra, wọ́n sì tẹ̀lé àwé Kọ́dírì Yusuf yìí nínú èyí tí wọ́n ní wọ́n bá àwọn méjì tó kù nínú ilé náà nínú èyí tí wọ́n ti ń dira àti lọ ṣe iṣẹ́ burúkú ọwọ́ wọn. Àwọn méjì tí wọ́n fi orúkọ wọn léde òun náà ní Bọ́lájí Zultan àti Ọládìméjì Yusuf tí ọwọ́ tẹ àwọn méjèèjì. Wàyí o, Ọmọlọ́lá Odùtọ́lá ní ìwádìí àwọn sì ń tẹ̀síwájú torí pé àwọn mọ̀ dájúdájú pé kì í ṣe àwọn méjèèjì, kì í ṣe àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí nìkan ò ní wọ́n wà nínú ìgbọ́nmi wàhálà yìí àti ìwà burúkú yìí. Ó ní ṣùgbọ́n ṣá o, nǹkan tí àwọn bá lọ́wọ́ wọn, ó ní ó fi ẹ̀rí náà múlẹ̀ wípé oníṣẹ́ láabi ni wọ́n pẹ̀lú wọn ṣe bá oríṣiríṣi àdá àtàwọn nǹkan míì ní ọwọ́ wọn. Ó sì ní lẹ́yìn tí àwọn bá ti ṣe ìwádìí àwọn tán, àwọn kọjú wọn sí ilé ẹjọ́ ibi tí wọ́n ti lọ ṣe ìdájọ́ wọn. Àwọn aláṣẹ àti olùdarí ilé ìtajà epo bẹntiró Bovas ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ òsì júwe ilé fún máníjà kan wípé kó lọ rèé rọ́kúnlé ná lórí ẹ̀sùn pé ó kó àwọn òṣìṣẹ́ ilé epo náà lọ sí ọ̀dọ̀ babaláwo nínú èyí tí wọ́n ti ń búra lórí owó kan èyí tí wọ́n ní ó sọnù. Gẹ́gẹ́ bí fọ́nrán náà ṣe ń jà rìnrìn káàkiri orí ayélujára pẹ̀lú bí àwọn ènìyàn ṣe ṣe fídíò náà nínú èyí tí ẹni tó jẹ́ mọ́níjà ilé epo Bovas ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn tó ń ṣe àfihàn wípé ó kó àwọn òṣìṣẹ́ rẹ̀ tí wọ́n ń ta epo bẹntiró náà sí iwájú babaláwo kan wípé kí wọ́n máa búra lórí owó kan tí ó di àwátì láàrin wọn. Wàyí o, fọ́nrán náà ni ó ti ṣe bẹ́ẹ̀ dọ́dọ̀ àwọn aláṣẹ àti olùdarí ilé ìtajà epo bẹntiró Bovas náà nínú èyí tí wọ́n ti sọ dímọ̀ wípé ìgbésẹ̀ tí mọ́níjà náà gbé ó ní ó ta àbùkù tí kò sì bá òfin mu, pàápàá jùlọ pẹ̀lú ìjẹ́ ọmọ ènìyàn. Ó ní ilé epo Bovas ò fi àyè gba irú nǹkan yìí pẹ̀lú bí wọ́n máa gbé àwọn òṣìṣẹ́ àwọn lọ sí ọ̀dọ̀ babaláwo láti lọ́ọ́ máa búra. Ó ní bírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ pẹ̀lú bóyá owó sọnù àbí nǹkan míì sọnù, ẹ̀sìn òfin ló yẹ ká fi tọ́. Ó ní fún ìdí èyí, àwọn fi ọwọ́ sí júwe ilé fún máníjà náà kí ó lọ rè rọ́kúnlé náà títí tí àwọn yóò fi ṣe ìwádìí ọ̀rọ̀ ọ̀hún lórí bí ìṣẹ̀lẹ̀ náà bí ó ti ṣẹlẹ̀ gan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún. Níbi Biafra Nation báyìí, níṣe ni àwọn ọmọ ikọ̀ IPOB wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí àwọn agbófinró àti àwọn ọmọ ogun ilẹ̀ yìí nínú fídíò kan èyí tí Simon Ekpa tó fi sójú òpó ayélujára rẹ̀. Gẹ́gẹ́ bí àlàyé tí Simon Ekpa kọ síbẹ̀, ó ní ìmíì ló tún ti ṣẹlẹ̀ yìí, ẹ sì ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ náà ni pé àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọn yóò júbà ehoro pátápátá kúrò ní ilẹ̀ Biafra. Nínú fídíò ọ̀hún èyí tí ó ṣe àfihàn rẹ̀, ibẹ̀ ni àwọn ènìyàn náà tí wọ́n wà nínú fídíò náà ti ń sọ̀rọ̀ wípé ní Ebonyi ó ní ìṣẹ̀lẹ̀ eléyìí ti ṣẹlẹ̀ o, pẹ̀lú bí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ọmọ ogun ilẹ̀ kan tó sì sùn gbalaja sílẹ̀ nínú èyí tí wọ́n tó ti gba ìbọn àti àwọn ohun ìléwọ́ tiẹ̀ náà. Samuel Ekpa ní a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àfìgbà tí àwọn bá tó gba orílẹ̀ Biafra kí àwọn tó dẹ́kun ìwà burúkú ọ̀hún. Ìròyìn ilẹ̀ òkèèrè báyìí. Lóòótọ́ ni pé kò sí ibi tí wọn kò ti ń dáná alẹ́, ọbẹ̀ ló máa ń ṣe bẹ́ẹ̀ tó máa ń dùn jura wọn lọ. Ìṣẹ̀ṣe náà sì ń ṣe bẹ́ẹ̀ tẹ̀síwájú láwọn orílẹ̀-èdè kan pẹ̀lú bí arábìnrin kan ṣe jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ní orílẹ̀-èdè Ghana lórí bí ó ṣe ṣekú pa baálé ilé méjì tó jẹ́ ọkọ rẹ̀. Arábìnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Eyona Ní orílẹ̀-èdè Ghana. Ó ní ó ti túbá báyìí, tó sì ti sá lọ ọ̀dọ̀ olùṣọ́ àgùntàn kan èyí tí orúkọ tiẹ̀ ń jẹ́ Elisa Osei Kofi. Nínú àlàyé tí Enyonam tó ṣe, ó sọ dímọ̀ wípé òun àti ọkọ òun tó jẹ́ ọmọ ogun yún àmì ilẹ̀ Ghana, ó ní àwọn ti jọ ṣe ìgbéyàwó. Ó ní ṣùgbọ́n níṣe ni ó ṣe ìrìn àjò ọdún kan tí iṣẹ́ gbé lọ láti lọ́ọ́ fi wá ojútùú sí ìṣòro láwọn orílẹ̀-èdè kan. Ó wá ní lásìkò tí ó lọ yìí fún ọdún kan gbáko, níṣe ni ara òun kò gbá mọ́, tí wọ́n sì tún ta sí ẹni tó jẹ́ ọmọ ogun ilẹ̀ yìí, ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ wà nínú báràkì tí wọ́n jọ jẹ́ tó jẹ́ ilé ìgbé àwọn sójà náà. Ó ní lásìkò yìí ni àwọn jọ ní ìbálòpọ̀. Ó ní lẹ́yìn ọdún kan, níṣe ni ọkọ òun tún padà dé. Ó ní ṣùgbọ́n òfin tó wà àti ìlànà tó wà lásìkò tí àwọn ṣe ìgbéyàwó àwọn, ó ní wípé ìṣẹ̀ṣe tí àwọn tọ̀ lọ kò fi àyè gbarúwà tó ń wù. Ó ní bí èèyàn bá ti wúrú ìwà bẹ́ẹ̀, tó fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ọkọ rẹ̀ níṣu, àbí ọkọ fi ọ̀bẹ ẹ̀yìn jẹ ìyàwó rẹ̀ níṣu, tó sì padà sí tó ń ṣe bí ìyàwó ní ọ̀dẹ̀ rẹ̀, ó ní níṣe ni ọkọ náà yóò ya wèrè tàbí kí ó di aláìsàn tí wọn yóò máa rù ká. Ó ní ẹ̀rù èyí gan ló bò òun tóun ò fi lè jẹ́wọ́, tóun ò sì lè dáná fún ọkọ òun mọ́, ṣùgbọ́n ń gba ọ̀nà ìbùrú láti lọ bá àbúrò òun kó máa dáná fún ọkọ òun kí òun lè dáàbò bo ẹ̀mí ọkọ náà. Ó ní lẹ́yìn tí ọ̀rọ̀ náà ti ń diran tó, ó ní àwọn ní òun fi ọ̀rọ̀ náà lọ ọ̀rẹ́ òun kan, tọ́rẹ́ rẹ̀ sì sọ wípé irọ́ lásán ni, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, pé wọ́n kàn ṣe àwọn òfin náà láti fi máa dúnkokò mọ́ ẹ̀mí àti dúkìá àwọn èèyàn kí wọ́n lè máa mójútó ni. Ó ní báyìí ni òun ṣe ṣe ọkàn akin, tí òun sì bẹ̀rẹ̀ sí ní dá iná, tóun tún ṣe bí ìyàwó gidi lọ́ọ̀dẹ̀ ọkọ fún ọkọ òun. Kò pẹ́ kò jìnnà, òun náà ni àìsàn gbé ọkọ náà dé, tó sì ṣe bẹ́ẹ̀ jẹ́ Ọlọ́run nípè. Ó ní bákan náà tún ni ọ̀rọ̀ ṣe rí pẹ̀lú ọkùnrin tó ń bá ní ìbálòpọ̀ lẹ́yìn ọkọ òun náà, tó náà jẹ́ ọmọ ogun ilẹ̀ Ghana náà, tó náà ṣe bẹ́ẹ̀ gba ọ̀nà ọ̀run lọ. Èyí ló wá fà á tó fi wá ké gbàjarè pé káwọn èèyàn kí wọ́n ṣàánú òun, pàápàá jùlọ olùṣọ́ àgùntàn náà, torí pòun ti hùwà burúkú kan tó sì já sí wípé irú àìsàn tó ṣe ọkọ tó di olóògbé ó ti ń ṣe òun náà báyìí o, ló jẹ́ kó tètè ké gbàjarè wá síta kí òun lè wá túbá pé kó tó di pé ọlọ́jọ́ òde kán bò wá ojútùú sí ìgbésẹ̀ èyí tí òun gbé náà. Báyìí ni àfihàn rẹ̀ náà fi wá hàn pé kó síbi tí wọn kì í gbé dáná alẹ́, ẹni bá sì sọ pé tí ìṣẹ̀ṣe báwo, níṣe ni onítọ̀hún ló ń kọ lẹ́tà sí ní tí ò dáa. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ẹni tó ṣe àkójọpọ̀ rẹ̀ tó tún ká sétí gbọ́yìn, òun náà ni Àyànfẹ́ Elédùmarè. Títí dìgbà tá a tún máa pàdé, àkójúmọ́ àkójúmọ́ lẹ́ẹ̀kan sí lẹ́ni ọjọ́ Ajé, ajé àfilẹ̀ wa ṣe bùgbé, àràjẹ jẹun, àràjẹ lò láṣẹ lọ́wọ́ Elédùmarè.